Ológo ńlá Ọlọ́run títan náà ògo wa kò ní kú, ọjọ́ bùkún wa tó rọ̀ yìí kò ní dá. Òṣèfẹ́ aláàrùn lèmi ń ké sí lọ́wọ́. MTN ti jẹ́ mọ́ tinú o, alátọ̀dá mi, àtọ̀dá adé mi ìdáná orí olówó. Ọmọ tí Alhaji Mutairu Jamiu, bàbá wa náà ní Ájì Jamiu, ọmọ Mutairu, bàbá mi Fẹlá Ájì Mutairu, bàbá mi àgùnbí o. Ọmọ tí màmá mi lásìsì gangan Latifatu mọ́mọ́rẹ́ àníkẹ́ mọ́mọ́ mi. Ọṣẹ́ máa tìǹù lèmi ń ké sí lọ́wọ́ ọmọ ọlọ́jọ́ bí tòní o. Lọ́dọọdún lọ́dọọdún lèwu ń ṣàrọ̀, lọ́dọọdún làárọ̀ mọ́bì lórí àtẹ̀mọ́ tìǹù wá wá. Àwọ̀ dúdú ẹ̀mí mi wà ní ìwò ògo ńlá. Aya tí Amusa tó ń jẹ́ Táyé Táyé lólú ẹ̀ẹ́dúnjọbí Fọ́síyàtù mi Adẹ́nìkẹ́ ọmọ rẹ̀, aya rere lọ́dẹ̀ ọkọ, wíníwíní lójú orogún, èjì wọ́wọ́ lójú mọ̀mọ́ rẹ̀. Fọ́síyàtù wàdé ní kẹwàá. Bàbá tí Fàdílù tó ń jẹ́ Àkórèdé, bàbá tí Fàríà mi aláyìnlá mi, ó ṣe gan ni mọ̀tínú Fẹlá alátàndá mi, àwọ̀ tètè mi àgàn bí o. Bá mi ṣe ìṣọ́jú wádìí àdúrà díà, kò bá ń ṣe ìtọ́jú àkànbí alákànbí òwò ọmọ rẹ̀, kó sì ṣètọ́jú wá síbù mi. Ẹ̀yin lọ́mọ àjàrà, ẹ̀yin nítọ̀rí mi, ẹ̀yin lọ́mọ olújọ́sí. Ilé olújọ́sí ó wà lẹ́kọ̀ọ́ kò ní ṣàlọ́ lásàtìrà mọ́nù ọ̀bàrẹ̀. Fẹlá aláàmọ́ wá sí múṣẹ́.